Báyìí lájọ ń fọ́ sí wẹ́wẹ́ sà. Ẹ ṣe sùúrù, òun lájọ nǹkan tẹ́ ẹ sọ náà lájọ ń fọ́ sí wẹ́wẹ́.
Ìyẹn tẹ́mi sọ, ìtumọ̀ tẹ́mi sọ fún yín, ó ti yàtọ̀ sí ìtumọ̀ sẹ́yìn mú wa o.
Ìtumọ̀ nǹkan tó wà nù Kùránì
Àkànbí ọlọ́ba.
Ìtumọ̀ tó wà ń bẹ̀ ìlà tó wà nù Kùránì làwa mú jáde fún yín o.
Ìtumọ̀ nǹkan tó wà Ìtumọ̀ nǹkan tó wà nù Kùránì làwa tẹ́lẹ̀, kì í ṣe ìtumọ̀ tẹ́yìn fẹ́ fún.
Ms, ẹ má bínú, ms, ẹ mọ̀ nǹkan tó ń sọ ń sìn, ṣé mo pa ká tẹ̀síìrì kó má jẹ́ ìyẹn ló fẹ́ máa switch ń sìn pé nǹkan tó wọn kànú Kùránì yàtọ̀ sí nǹkan tá a kà. So ẹ má ẹ bá ẹ má ṣe bá ń bá wọn lọ, ẹ máa tẹ́ láti máa gbà wọ́n máa fẹ́ máa tí ọ̀rọ̀.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa. Ẹ̀yin kọ́ lẹ máa sọ.
Ẹ olówó Èkó, olówó Èkó.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Mr.
Èmi kọ́ ní sọ fún yín.
Ẹ̀yin ẹ̀hẹ́n, bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, torí pé Kùránì yìí, àwọn tó ní wọ́n ti tú u síbẹ̀. Tẹ̀fsírì, àwọn tó gbọ́ àgbọ́yé Tó ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi yé.
Àwọn wo ló tú?
Àwọn tó jẹ́ scholar ẹ̀sìn yìí, wọ́n ti tú u síbẹ̀, tán jẹ́ ọmọ Lárúbáwá. Kò kí ń ṣẹ̀yìn lẹ máa wá sọ fún mi wípé nǹkan báyìí.